Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kan ó wá dẹni tó kì í jáde nulẹ̀.
Ìyáálé mi, mo rò pọ́dọ̀ yín náà ti kọ tẹ́lẹ̀. Ebe ẹ sọ pé ìṣẹ́jú ìṣẹ́jú ẹni 24 hours gbagbagba ni. Mò ń gbọ́ yín, kí lẹ sọ?
Ó dẹni tó yẹ pé kò lè jáde nulẹ̀. Ó ti wọ̀ tán, ó ti wọ̀ tán, ọrùn ti wọ̀. Àbámọ̀ gidi ni pé kí ni mo ṣe léè fún láti ń kábàámọ̀ gidi gan tó láàánú ẹ̀tẹ̀ wá ń ṣe mí pé ah.
Àánú wọn ṣe àwa gan. Àmọ́ tán wá lọ́dọ̀ Lizzy Adótòṣì how market Adódáyakata olórí burúkú onírọ̀bà báǹdì fùrọ̀ how market. Wo script tó kọ fún Fọlá, wo script tó lọ́n kọ fún ìgbéyàwó mi. Mò ń gbọ́, sọ̀rọ̀ sókè wèrè.
Ó dẹ̀ wá finish ayé mi láti dẹni tó ń sùn sílẹ̀ ńlẹ̀ láti ráyè abẹ́ jókòó, kò lè ráyè jókòó. Gbórí burúkú tó ń ṣe tó máa ṣe ṣó ohun tí láti éèdì jù ló ń ṣe.
Ṣé bó o sọ fún wa pé wọn kì í jáde nínú ilé, àbí òun kọ́ ló sọ bẹ́ẹ̀? Ìyáálé mi, ṣe rí pé tiyín ti bàjẹ́ pẹ̀lú àtòtòṣì tó gbé yín wá. Fọláṣadé, ṣó rí pé o ti sìnkú ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó tara ẹ̀ jáde? Ìwọ àtàdó tòṣì tó gbé ẹ wá, ìwọ ló sọ fún wa oní 247, oníwọ ló fi kọ́ oní kò ń jáde ńlé. O tún wá ń sọ sínsìn pé láti tí ò kì í gbélé iṣẹ́ kó o jáde, kó o ní pé a ń táwọn ọ̀rẹ́ láti ṣe iṣẹ́, kó o jẹ́wọ́ pé àwọn ọ̀rẹ́ láti wọ́n ṣe títí wọ́n tún fídíò ẹ̀, wọ́n send ẹ̀ sí láti.
Bọ́ torí owó tó bá tó tí kò bá dá sí.
Ìtorí kí ni wọ́n ṣe ń dún àwọn ọ̀rẹ́ Mr. Lawal? Ìtorí kí ló ṣe gba irú script yìí lọ́wọ́ àdó tó ṣì ó? Nítorí owó, àbí bẹ́ẹ̀ kọ́? Tán bá lè ti torí òbò títí ẹ tí wọ́n jókòó sílé 247 tán lọ bí kankan, ó ṣe parọ́ mọ́ bàbá oníbàbà. Ìwọ ló tún wá sọ pé bàbá oníbàbà òun gbélé. Èwo ni ká ṣé Fọlá àti Àdótòṣì ti ṣẹ̀sín àbí wọn ṣẹ̀sín? Ẹni tó bá gbèjà Fọlá àti Àdótòṣì tàbí ẹni tó bá ràn wọ́n lọ́wọ́, kí ló máa ṣẹlẹ̀ sí wọn? Ìyá abiyamọ, ká tó continue, kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀ sí Fọlá àti Àdótòṣì pẹ̀lú audio tẹ́ ń gbọ́ yìí? Mi ì tí ì débi tí mò ń lọ gangan, mi ì tí ì gbé yín débẹ̀ o. Mo ṣe fẹ́ gbé yín débẹ̀ gangan gan ni o. Ẹ máa gbọ́ lọ.
Ọ̀tọ̀ báwo ló ṣe fẹ́ jẹun? Ta ló fẹ́ fún lówó? Iwájú òṣè lọ, ẹ̀yìn òṣè padà sí.
Ṣé ń gbọ́ ẹni tó wá tọrọ bára lọ́wọ́ yín? Ṣé ń gbọ́ ohun tó ń sọ? Ṣé ń gbọ́?
Sẹ́ni tó fẹ́ lọ bá mọ́ òun ló ṣe gba kámú sí ẹ lọ́rùn. Òun ló ṣe gba kámú sí ẹ lọ́rùn. Oníkó jáde kó wá ṣe ṣòfò èmi ilé ó ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀. Mo dẹ̀ mírí báyìí fún pé ah, what a pity. Mo dẹ̀ mírí fún ẹgbẹ́ tọ́yá pàṣẹ yóò máa ń yọ. Mo dẹ̀ mírí fún báyìí pé ah.
Ṣẹ́nu yọ̀bọ̀yọ̀bọ̀ wọn yẹn, ṣé kò wá padà ṣe? Ṣé o láchìfmẹ́ǹtì kankan lénìí, ìwọ àtàdó tó ṣì? Lẹ́yìn kẹ́ ẹ lọ patí kan dó yín dòkúdò kan gbé yín lólóṣó mú standing, kẹ́ ẹ yọ òbòṣù kẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mọ́tò, iṣẹ́ kí ló ń ṣe? Bóyá ó ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀ àbó ṣẹnu gbọ́rọ̀, iṣẹ́ kí ló wá ń ṣe lénìí? Ẹ jẹ́ ká gbọ́ bí Fọlá ṣe fẹnu ara ẹ̀ sọ nǹkan tó ṣe fún Mr. Lawal. Ẹ jẹ́ ká fi ti ara wa gbọ́. Ṣe rí i pé gbogbo ṣó tẹ́ ń gbọ́ nísìn, fúnra ara Fọlá ló ń fẹnu ara ẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀, kò kì í ṣèmi. Ẹ máa gbọ́ lọ. Mò ń bọ̀, ẹ jẹ́ sáré gbé yín débì kan. 121 la wà ń bí. Ó yẹ kí n máa play kan bí ni, ẹ má bínú, kó lè bá dùn, kí n má bàa lose track níbí. Ẹ já tún gbọ́ nǹkan níbí báyìí, ẹ já gbọ́ nǹkan bí báyìí. Ẹ já gbádùn eléyìí bí báyìí. Má worry, má worry, náà filẹ̀ filẹ̀ filẹ̀, ká lè bá gbádùn eléyìí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ Aláàjì. Ẹ jẹ́ ká gbádùn eléyìí.
Kò ń ṣe gbogbo nǹkan wá sọ̀rọ̀ pé kí ẹni tó lè dídí tó lè rówó rówó nígbà téèyàn àti ẹ̀jọ́ wà, téèyàn àti ẹ̀jọ́ bẹ̀rẹ̀ ìdájọ́ wà, Tó bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́, tó gba contract, tó ń ṣiṣẹ́, tó ń gbowó, tó ra.
Ìgbà tẹ́jọ́ wà, kò gba contract. That was my contract, that was my contract. Ọ̀rọ̀ tí mo sọ fún yín lánàá pé èmi ni mo gbalé fún Fọlá, ṣó confirm àbí confirm ẹ̀? Ọ̀rọ̀ tí mo sọ lánàá pé contract kan tálájì lọ gbà lábújá, contract kan tálájì lọ gbà, èmi àtàlájì jọ partner ni. Mo wá ń júwe Xterra black kan tí mo lò ń gbà kan, tí mo ń sọ fún yín lánàá pé ẹni tó bá mọ̀ mí dáadáa pẹ̀lú Xterra yẹn, ìgbà yẹn ni Fọlá ló purọ́ fún wa póun lóyún fún wa, àmọ́ páwa kọ́ la lóyún. Ọ̀rọ̀ tí mo sọ fún yín lánàá pé nígbà tán gbalé fún Fọlá pé owó mi, èmi ni mo ní kàn fi owó mi gba ilé fún un torí ilé pákó ló ń gbé. Ṣé Fọlá confirm àbí ò confirm? Ẹ já máa gbọ́ lọ.
Benz ló rà nígbà tí màá tẹ̀jọ wà. Ó ra Benz.
Nígbà wo ló ra Benz? Ṣé o bá mọ́tò lọ́wọ́ ẹ̀ rárá? Fọlá, jáde kó wá fi àlùkùrán búra pé o bá mọ́tò lọ́wọ́ ẹ̀ rárá, kó wá fi àwọn ọmọ ẹ mẹ́rẹ̀ẹ̀rin búra pé Lizzy kọ́ ló ní Xterra tálájí fi ń gbé e nígbà tó wà nínú tó ń lọ fi ṣe contract l'Àbújá. Jáde kó wá fáwọn ọmọ ìbúra. Ṣe ẹ rí script tí àdó tó ṣe? Ṣé kọ́lọ̀ ikú tó pa Mohbad ti ń yé yín àbí òye yín? Ṣé kọ́lọ̀ ikú tó pa Mohbad ti ń yé yín àbí kò yé yín? Ẹni tí ò bá yé, kẹ́ máa ní kò tí ì yé yín. Ẹ máa gbọ́ lọ.
Ìgbà tó mú ẹ ló ta Benz yẹn. Bó ṣe ṣe Benz mi mọ bóyá ṣe Benz yẹn.
Ṣe gbọ́? Onígbà tálájì mọ èmi ni wọ́n tọ́ Benz. Ẹ máa gbọ́ Fọlá lọ, ẹ máa gbọ́.
Ló gba Benz yẹn lọ́wọ́ ẹ̀.
Ṣe gbọ́?
Pẹ̀lú bó ṣe ṣe pé kínní, ó ra cross fún mi náà, ó ra cross fún mi náà.
So alájì ra cross fún ẹ, Fọlá. Alájì tó ló ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀, alájì tó gbé account balance ẹ fún Dorcas tẹjọ fi ń ṣẹ̀sìn, lẹ́yìn ìgbà tó ra cross fún ẹ, kí ló wá ṣẹlẹ̀? Báwo ló ṣe treat alájì? Já gbọ́.
Ó ra cross fún mi náà. Ṣebí wọn ló lọ nígbà tó fẹ́ fọkọ, ò wá wá lọ́kọ fẹ́ nínú àwọn tó ń copy àwọn.
Báwo ni ẹni tó ní estate ṣe máa copy ẹni tó rent ilé tó ṣe housewarming, Fọlá? Báwo ni ẹni tó ń ta diamond, tó ń ta gold, àmì níṣẹ́ ńláńlá, báwo ló ṣe máa copy ẹni tó rent, ẹni tó fẹ́ ya ní gold wọ Nàìjíríà? Fọlá, báwo ló ṣe fẹ́ fi ẹni tó ní investment, tó ní multiple business, báwo ni ó ṣe máa copy ẹni tó jẹ́ pé investment kan ṣoṣo tó ní ni kó ta òbò, kó dẹ̀ fi àwọn òkú èèyàn bíi titi ẹ kó fi tọrọ bára? Irú kọ́lọ̀ àpadà sí aburú wo ni ẹni tó ní estate, ẹni tó ń talẹ̀, tó ń ta gold, tó ń ta diamond, tó máa fẹ́ copy ẹni tó ń rent ilé, tó wá ń fẹ́ àwọn arúgbó tó wà nílé mi rent, tó jẹ́ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa lọ yá mọ́tò nítorí pé wọ́n fẹ́ ya fọ́tò? Àdótòṣì, ìwọ ló smart rárá nínú ayé, o ò lọ́pọlọ. Ẹni pé jẹ́jẹ́ mi ni mo jókòó, kò dẹ̀ ń jẹ̀bi ẹjọ́ ra bá ń gbà báyìí. Má pa, má pa, má pa. Ok, pa, pa, pa. Báwo mo ṣe fẹ́ copy? Mo ní báwo lẹni tó ra ilé ṣe fẹ́ copy ẹni tó rent ilé tó ṣe housewarming? Báwo lẹni tí ò ní talent, báwo ló ṣe máa jẹ́ role model fẹ́ni tó ní talent? Báwo lẹni tó ń taṣọ ló ṣe máa fẹ́ copy ẹni tí ò láṣọ lọ́rùn? Irú kí ló lè mú ẹni tó ń ta gold, tó ń ta diamond, tá wá sọ wípé ẹni tó rent góòlù tó tún sanwó flight lòun fẹ́ copy? Adótòṣì, ìwọ ló dull jù láyé. Adótòṣì Gistlover, you go extra miles to prove a point even when you are hungry. Hmm? Adótòṣì, o ò gbádùn mi, o ò gbádùn mi. Adótòṣì, oh God, o ò gbádùn mi.
Ẹ̀yin èèyàn, báwo lẹni tí ó ní vision, tó ní mission, ẹni tó lórí tó ń rò, ẹni tó rí ẹ pé, ẹni tí ò kí ń tòbò jẹun, ẹni tí ò pààrọ̀ eyín, kò pààrọ̀ ojú, kò pààrọ̀ rọ́bà báǹdì dì, báwo ló ṣe máa fẹ́ fi ayé ẹ̀ copy ẹni títí ẹ ti tán? Ṣó possible? Máa gbọ́.
Celebrity ẹgbẹ́ tó ń copy, tó fẹ́ dàbí wọn, wò wọ́n nà.
Kí ló dé tàdó tòṣì Gistlover ló ṣe fún ẹ ní script pé èmi fẹ́ copy òun? Fọlá, ká tiẹ̀ sọ pé àdótòṣì ló fún ẹ ní script yẹn pé kó o lọ sọ. Gbogbo ayé mọ̀ wípé ení àdótòṣì ò ní talent, Lizzy ní talent. Àdótòṣì ò ní focus, Lizzy ní focus. Àdótòṣì àtòbò jẹun ni, àṣìṣe jẹun ni Lizzy. Àdótòṣì ò láṣọ lọ́rùn, Lizzy ń taṣọ. Àdótòṣì ò ráyé wá, Lizzy rí ayé wá. Àdótòṣì ò focus rárá, Lizzy ní focus. Olè, ọ̀lẹ, alápámáṣiṣẹ́, abatẹnijẹ́, òtúyẹ̀rí òbò nílé onípòsí làdótòṣì. Gbogbo ayé mọ̀ pé ibi iṣẹ́ Lizzy ti ń jẹun. So kí ló dé tó fẹ́ tàn ẹ̀? Fọlá, ìwọ làwọn ọ̀rẹ́ Aláàjì wa ń bẹ́ ẹ sùn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Kí ló dé tó ṣe parọ́ pé Aláàjì lẹ́jọ́ máa ń dóra yín 24/7? Hmm? Máa gbọ́ lọ.
Ìkan tí mo ti ìkan nu wọn tí mo rẹ́ bí tọ́ pé mo gbé fún woman yẹn.
Wà á envy ẹ, irú ròǹbòrùn olórí burúkú lẹ́yìn méjèèjì. Ó máa gbé fún ó, ò ní lè gbé fúnrú àwa, torí àwa ń ṣiṣẹ́ ni, ẹ̀yin jọ ń tòbò jẹun ni. Nǹkan àlejò lẹ́yìn méjèèjì àti group of blackmailer yín. Ṣé èmi ni máa lọ record olóore mi? Fọlá Ṣadé Sàríù, ọmọ kíkẹ́ lọmọ ọmọ Lálùdé tó máa mọ sàrí àwọn ọmọ ẹ̀. Ṣé èmi, kí ló fẹ́ sún mi débi pé màá lọ record èèyàn? Kí ló fẹ́ sún mi débẹ̀? Ìwọ ló ń record èèyàn, Àdótòṣì ló ń record èèyàn. Èèyàn kan ṣoṣo tó máa jẹ́ role model nìyẹn, Àdótòṣì Amẹ̀bọ Gistlover tó gbé ẹ wá, tó ń kọ script fún ẹ. Ṣé ńgbà tí kátẹ sọ pé orí Amẹ̀bọ ti burú, orí Gistlover orí ẹ ti dàrú, olórí burúkú ni, kátẹ sọ pé ayé ẹ ti bàjẹ́, pàtó akọ script fún ẹ pé kó lọ ta, kó lọ sọ pé irú àwa ń copy òun, tó dẹ̀ jẹ́ pé òun ló ń copy àwa, àmọ́ kò lè meet up táyé máa fi tán, torí wípé wọ́n ti lo kádàrá ẹ̀. Ibi tó ti ń dòdòkúdò kiri, wọ́n ti gba mùdùnmúdùn ara ẹ̀. Àwọn ọmọ líle ti gba mùdùnmúdùn ara ẹ̀, ó ti tán sórí ìdúró. Káàtẹ̀ sọ pé wàá kọ script fún ẹ pé kó o lọ ta o, àbí kó o lọ máa lo reverse psychology, ṣé kò yẹ kí wọ́n mọ̀ pé, ah, báwo ni mo ṣe máa lọ sọ níta pé ẹni tó ń taṣọ ó fẹ́ copy ẹni tí ò láṣọ lọ́rùn, ẹni tó ń ta gold ó fẹ́ lọ copy ẹni tó ń lo GL? Báwo mo ṣe máa lọ sọ̀rọ̀ níta pẹ́ni tó ra lé, tó ń talẹ̀, tó ń ta estate? Kí ni ẹ̀? Kí ni? Ok, pẹ́ni tó ń talé, tó ń talẹ̀, tó ń ta estate, kí n wá lọ sọ wípé ó ń copy ẹni tó lọ rent ilé, tó lọ pe olórin. Ṣé kò yẹ kọ́pọ̀lọ́ ẹ pé? Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ ṣí ẹ̀ ṣó yìí, ẹ má yẹ kó jẹ́ pàwa nìkan la máa jẹ̀gbádùn ẹ̀. Mò ń gbọ́.
Ọlọ́run tó bímọ méjì yẹn, wọ ọkọ tó fẹ́ bá.
Ta ló gbé lọ sí ọ̀tà náà àwọn tó fẹ́? Torí the last time tí mo rántí, èmi ò mẹ́ni tó ń sọdọ̀, ṣùgbọ́n àwọn tá a mọ̀ mọ̀ ẹ́, kò sí kankan tán lè upgrade lọ. Àárí kankan tán gbé lọ ṣe ọ̀tà, tán gbé lọ sí ọ̀tà, àbí tán kóṣù wá, àbí kan, because garawa ló kù, kò dẹ̀ níṣẹ́ lọ́wọ́. Bí wọn náà ṣe ń record ọkùnrin, lòun náà ń record ọkùnrin. Àwọn ajaga níjàngàn tá à ń rí mọ́ gbogbo yín, ẹ ti record wọn. Ó ti ní ohun tẹ́ fi mú kóró ẹpọn wọn dání. Ẹ ti record òhò wọn, ẹ ti láṣìírí wọn lọ́wọ́. Ojoojúmọ́ lẹ́ ń sọ fún wọn pé ṣé ẹ̀fẹ́ kan béèrè, ẹ̀fẹ́ kan béèrè ikú tó pa Mohbad. Gborí ẹ dúró o, tó bá ti yẹrí okú mọ̀ mí, màá tiẹ̀ síta, màá jẹ́ káyé lọ béèrè ikú tó pa Mohbad. Ṣé wọn pé mi mò ń bẹ́ẹ̀ cover ẹ̀? Àwọn wo la torí àmọ́ anybody mọ̀ ẹ́ tó ṣègbéyàwó o, wọ́n fẹ́ ní iṣu lọ́kà o, àmọ́ anybody o. Èyí tó bá wá jẹ́ àwa lè máa mọ̀, èyí tó bá jẹ́nu wọn lè jáde o, torí set yín Tẹ́ bá ti rí ọkùnrin, ẹ máa ń record wọn ni. So mọ̀ pé Mr. Lawal Ọlápẹ̀mí náà ta lẹ́nu, mo ṣe já Mr. Lawal gbà lọ́wọ́ ẹ̀. So mọ̀ pé ó ti bully ẹ̀, ó ti sọ pé oníhòòhò ẹ̀ lọ́wọ́. Gbogbo voice note táwọn èèyàn ń gbọ́ yẹn, wọn mọ̀ pé ó ti fi òhò threaten ẹ̀. Ọkọ mi ò dẹ̀ tètè jẹ́wọ́ fún mi pé òun fi òhò threaten òun. Ìjọ tó jẹ́wọ́ fún mi, mo sọ pé à, ẹ̀yin náà ẹ̀ bá má ṣe bẹ́ẹ̀. Ó ní à, ẹ̀rù ń bà ìhòòhò náà dẹ̀ ti gbé síta yìí, kí la fẹ́ ṣe sí i? Mo ní jẹ́ torí ẹ̀rẹ́ yẹn wá ń sọ̀rọ̀ ní ẹ̀rù ń bà wọ́n ni pé ibì kan gan tó tún sọ pé òun máa lọ ṣe kinní kan làwọn wá sọ pé Lizzy ti lóyún fáwọn, Lizzy wà nú oyún, wọn ló ti mú hòhò wọn àwọn dání. So gbogbo yín tẹ́ wà ní foreign land yìí, tó bá fẹ́ ṣe kinní nínú yín, wọ́n bá gbá hòhò yín mú. Gistlover ò sí nílé lọ́wọ́lọ́wọ́, ó ti wá material ló tu ẹ̀tù ẹ̀ lọ, toró ti wà short of àwọn tu ẹ̀tù ẹ̀. Ó ti so ó wà lórí Kilimanjaro lọ́wọ́, ó ń járò sọ́tún járò sẹ́sì. Ìjọba bá ti rí material yín kó dé, ẹgbọ́n tó máa ṣe ló tu ẹ̀tù ẹ̀. Ó ti yẹ Fọlá. Ṣó mọ̀ pé ńgbà tó fi òhò Mr. Lawal tó fi threatening ẹ̀, gbogbo call tó record yẹn, àwọn èèyàn mọ̀ pé òhò Mr. Lawal ti wà lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn kàn ń wò pé ah, báwo ni máa ṣe ń sọ̀rọ̀ báyìí? Òun náà ń rí ẹ̀. Ó ti yé, ẹjọ́ ń rera yín ni, já máa gbọ́ lọ. Èwo èmi ò mọ̀ tó ń sọ, torí gbogbo àwọn tá a mọ̀ mọ̀ ẹ́, kò sí kankan tó ń kóṣù. Abárọ́kùnrin kan lọ́dọ̀ yín gan lénìí, ẹ bá ń ṣe ọkọ mi o, ọkọ mi o, ká tó rí AK market, gbogbo ẹ ti fọ́nká, ẹ tún ti máa rìn òwò wọnú party. Ń tá a mọ̀ yín mọ̀ yín nìyẹn o. Àti rẹ anybody tó upgrade yín pé wọ́n fẹ́ ṣègbéyàwó fún yín o. Èmi ò wá mẹ́ tó ń sọ o.
Bastard money, ó wà òkè lárí ẹ̀, ó tún fẹ́.
Èwo ń bẹ̀? Èwo ló ní bastard? Ṣé ètò rent ilé àbí tó ń gbélé pákó? Èwo ló ní bastard money nínú àwọn rose model, àbí àlè pé wọ́n role model rose? Èwo ló ní bastard money nínú wọn? Ṣé tó ń fi ẹ́ tọrọ bára? Èyí tó ń fi ẹ́ tọrọ bára, bó bá ní bastard money, in fact, tó bá ní ṣíkínní money, ó yẹ kó kówó lápò ẹ̀ kó fún ẹni. Kò yẹ kó máa fi ẹ́ ṣẹ̀sín kó tó fi coins gún ẹ lọ́wọ́. Ṣé báwọn kan ló jáde lánàá? Kí nìyẹn? Àwọn kan ló jáde lánàá tó sọ wípé àwọn ra ṣọ́ọ̀bù fún ẹ, àbálọ àbábọ̀, abẹ́ staircase náà gbé ẹ sí lẹ́gbẹ̀ẹ́ sàárè, torí burial ground kan wà lẹ́gbẹ̀ẹ́ staircase tó wà yẹn. Ẹ ti kan àpótí lé àpótí bra lé burial ground yẹn lórí. Wọ́n dẹ̀ gbé lọ sórí YouTube, ẹ lè lọ Google ẹ̀. Wọ́n láwọn kan ra ṣọ́ọ̀bù fún gbà kan, kò tó 6 days tá a fi rí ẹ lábẹ́ staircase. Èwo ni wọn ló ní bastard money? Ṣé yẹn ni àbẹ̀wò? Ṣé ètò lòun ra ṣọ́ọ̀bù fún ẹ tígbẹ̀ yẹn wá padà sábẹ́ staircase lẹ́gbẹ̀ẹ́ burial ground? Èwo ń bẹ̀? Àbí tó fi ẹ kọ́ bungalow? Èwo nínú wọn? The same thing Mohbad told his wife when, okay, where is my phone? Okay. Èmi ò dá sí ìyàwó Mohbad ò ṣẹ̀mí, so you know me. Èwo àwọn ẹ̀yin èèyàn, èwo ló sọ pé ó ní bastard money nínú wọn? Èwo ń bẹ̀? Ṣé èyí tó sọ pé òun ra ṣọ́ọ̀bù fún àbí èyí tó fi kọ́? Èwo ń bẹ̀? Fọlá, gbogbo wọn fi ẹ́ tọrọ bára ni. Oh.
Ó tún rọ́mọ tọ́ irú àwọn táwọn.
Èwo nú àwọn ọmọ lórí tọ́? Ṣé èyí tá a gbóhùn ẹ̀ rárá nú àwọn ọmọ ẹ̀ àbí tó raṣọ 100? Béèyàn bá rọmọ tán, kò sọmọ kókó tó sì ń mu ọyàn tó máa raṣọ 100 Pro Max desperation nìyẹn. Èwo nu wọn? Èwo? Dárúkọ wọn, Fọlá jámọ̀ ká má lọ rò pé èèyàn kan là ń bá wí, kó má jẹ́ another person là ń bá wí. Èwo nu wọn? Èèyàn kan ní that is impressive. Pauline, mo ní kẹ́ máa bá mi wọn èèyàn ní èpè ẹ̀rẹ́rìn. Èwo nu wọn ló rọ́mọ tọ́? Èwo? Ṣé èyí tí bàbá ọmọ ẹ sọdọ̀ lórí burúkú? Èwo nu wọn? Ṣé èyí tí ò lọ school rárá? Ṣé èyí tó bímọ at age of 13, tó lóyún ni ò jẹ́ kóun lọ school, tó wá ń claim 50 lárúgbó ọjọ́? Èwo nu wọn? Èwo nu wọn? Jẹ́ àmọ́ èwo nu wọn? Èwo nu wọn ló rọmọ tọ́? Èwo? Èwo? Ẹ̀ẹ́dẹ̀ sọ́nà kílẹ̀tàn rẹ́rìn sọ̀rọ̀ mi fọ́nì ni.
Irú àwọn tẹ́mi fẹ́ dàbí nìyẹn.
Ó dẹ̀ ti dàbí wọn, Fọlá, ó ti dàbí wọn látẹnu ẹ.
Sétí Olódùmarè ni ó ti dà, ó máa gbé fake life kú ni. Ó ti dàbí wọn. Àbí kí ló kù fún ẹ? Ṣebí lẹ́yìn tó sọ̀rọ̀ yìí ló lọ kóòtù. Gbàtẹ́ dé kóòtù náà discover pé ọmọ kankan ò ṣe ọmọ aláàjì. Ó ti dàbí wọn. Ọ̀họ́. Àwọn náà bímọ at age of 13, ìwọ náà bímọ at age of 13. Ìwọ ní history rape, àwọn náà ní history rape. Bàbá tiẹ̀ ọdún 10 ló lò lórí wheelchair. Bàbá tiwọn ọdún 10 bí 20 years ló lò nù gọ́tà. Ìyá tiẹ̀ ó rìn lọ, wọn ò rí mọ́, ó ya wèrè, wọ́n gé orí ẹ̀. Ìyá tiwọn wọ́n fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dé mábẹ́ staircase. Ó ti dàbí wọn. Irú ròǹbòrùn ó ti dàbí wọn, ó ti dàbí wọn. Ẹ ṣé ta ni ẹ̀yin wo lẹ fẹ́ dàbí àwọn Fọlá àtàwọn tó ń kó kiri? Nawọ́ sókè tó bá fẹ́ kí ìgbésí ayé ẹ kó dàbí ti Fọlá àtàwọn tó sọ pé òun fẹ́ dàbí mí nínà ẹ. Ó fọ́n ní bàjẹ́bàjẹ́. Èwo nu wọn? Ìwọ náà wò gbésí ayé títí ẹ, o record ẹni tó ń ṣàánú ẹ. Iṣẹ́ kí làwọn náà ń ṣe? Wọ́n bá ti record tán, wọ́n á ní ẹ̀ ló tù ẹ̀ tù ẹ̀ tù gé fọ èyí tó lóhùn ẹ àti ẹ̀mí tí wàá gbé àti ìdèbí tá à ń lọ ọ̀gangan.
Single mother tẹ́ àwọn yẹn ló máa sọ nígbà àwọn yẹn classic.
Wọ́n ṣe kí ni?
Àwọn èèyàn ń ṣolóòórùn.
Wọ́n classic nínú ilé mi rent. Nǹkan tó ń sọ nìyẹn.
Mo gbọ́ nǹkan bíi queen mother.
No, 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 àìrọ àwọn ògbọ́ yẹn. Báwo ni àwọn ògbọ́ yẹn? Kò nǹkan tó dárúkọ kọ́ nìyẹn. Lizzy Anjorin, èmi náà pè ní ìyọba. Ó ti yẹ ìyọba ló dẹ̀ ń jẹ́ pé mo èmi ò gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ wájàre ọmọ, kò lè dàbí èmi. Èmi nìyọba, èmi kò lè dàbí èmi. Ó láwọn títí ẹ̀, ó ti ó láwọn yẹn ló wà classical, àwọn yẹn ló wà classic. Wọ́n classic sílé mi rent, wọ́n classic pé wọ́n fi ẹ́ ń tọrọ bára, wọ́n bà títí ẹ jẹ́. Àwọn tó dàbí ìwọ lọ́wọ́ títí wa, ǹjọ́ orí wọn kan wá tọrọ bára rí? Àwọn ò wà classic o, local làwà bọ̀. Àwọn tí gbèsè ayé wọn tó dàbí títí ẹ, tó súnmọ́ àwa, àwa fún wọn ní personal empowerment, personal secret empowerment. Àwa fi wọn tọrọ bára. Àwọn tó dàbí ìwọ tí etí méjì ò dẹ̀ gbọ́. Ìwọ náà lọ wo gbogbo àwọn tó láwọn súnmọ́ mi, kò sí anybody tí ò wà empowered. Gbogbo àwọn tó súnmọ́ mi tí a dẹ̀ ní sọ wípé kán lọ parọ́ mọ́ ẹbí wọn kan àbí kán lọ pààyàn kan tó súnmọ́ wọn. Ṣọmọ classic yín náà ló mú yín lọ túyẹ̀rí idọ̀ nílé onípòsí. I understand, it's a classic. Ló ti yé, it's a classical. Classical ló gbé yín lọ túyẹ̀rí òbò nílé onípòsí. Sórí local títí wá, Fọlá, ṣọmọ greatest mistake tádò tó ṣiṣẹ́, kì í ṣe pé mo dákẹ́ fún ẹ. Aburú tí àdótòṣì ti ṣe tipẹ́tipẹ́, mo ní sùúrù káyé lè rí reflection yẹn lára ẹ̀. Kò ṣe pé mo dákẹ́. Mo mọ̀ lọ́kàn tèmi, ìwọ náà dẹ̀ mọ̀ nínú gbogbo fídíò tó ń ṣe nísìn, òun bú mi ni. O ò lè sọ pé o lẹ́rìí lọ́wọ́ pé lọ́jọ́ kan báyìí mo ṣe báyìí, mo sọ báyìí. Ó mọ̀ pálànù ẹni mo jẹ́. Òun ló ṣe sọ fún àwọn classical ilé epo sí ẹ tẹjọ́ ń gbéra yín kiri wípé ẹ jọ̀ọ́, ẹ má bully Lizzy. Àbó sọ bẹ́ẹ̀. So ìwọ kẹ̀dẹ̀ ni wọ́n gbọ́dọ̀ fi ẹ́ tọrọ bára. So material bára ní gbogbo orí burúkú tó ń tẹnu ẹ jáde. Ṣé ti yé? Sọ̀rọ̀ sókè.
Ó rí wọn ni wọn ṣe olóòórùn.
Mi ò lè rí wọn. Tòótọ́ ni wọ́n ń ṣe olóòórùn, alákìísà ni wọ́n. Ìyàtọ̀ wà láàrin olóòórùn àtàlákìísà. Olóòórùn alákìísà làwọn tó ń gbé ẹ kiri, tó ń gbé kiri. Kò yẹ nǹkan tí mò ń sọ. Olóòórùn alákìísà ni wọ́n. Báwo lẹni tó ń ra ilé ṣe máa rí olórí burúkú ayálégbé? Àwọn tó rent ilé fún, ó kọjú wọn sóòrùn alẹ́. Kò sẹ́ni tó ṣoore fún tí ò bá tiwọn jẹ́. So báwo mo ṣe fẹ́ rí yín? Ìwọ náà tí tó bá yẹ pé mo show fídíò ibi tí mo wà látàárọ̀, wàá rí wípé mo busy gan, mi ò lè rí yín. Ẹ̀yin lẹ níṣẹ́.
Ẹ̀yin lẹ gbọ́dọ̀ wá material tẹ́ máa fi tọrọ bára. Òun ni mo sọ pé ìwọ Fọláṣadé Sàríù, ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, wàá gbé gbogbo ọmọ ẹ̀sìn ní rèwerèwe, àtàwọn tó ń gbèjẹ, àtàwọn tó ń gbèjà, gbogbo yín lẹ máa gbé àwọn ọmọ yín sin ní rèwerèwe. Mo ṣe ń sọ, mo kàn fẹ́ tú àṣírí ẹ pé àdótòṣì ló gbé ẹ wá, àdótòṣì ló gbé ẹ wá. Point tá a fẹ́ mú wá nìyẹn. Mi mọ̀ páwọn ilé ti rẹ́rìn ló ń bí. Àdótòṣì ló gbé ẹ wá. Ẹ̀rí fún pé àdótòṣì ló tún gbé ẹ wá, màá play ẹ̀ tí n bá play lè tán, ṣùgbọ́n sọ̀rọ̀ sókè sórí ẹ̀yin èèyàn. Kí ni Fọlá sọ́nsìn? Àwọn olóṣọ pé òun fẹ́ dàbí, àwọn olóṣọ pé òun fẹ́ dàbí. Ṣé ti rí pé òun ló sọ pé òun fẹ́ dàbí àwọn èèyàn kan? Mọ́ gbọ́.
Men wọ àwọn tó tún jẹ́ kínní.
Ẹ̀yin Instagram, a máa cut, àtúnṣe máa gbé yín wọlé ni. Ẹ̀yin tí Instagram, ẹ máa cut, ó ti fẹ́ lọ báyìí. Ẹ̀yin tí Instagram, I am Tiwatope, don't forget to join us on time. Eh? Don't swear. Ah, òun ṣàdúrà fáwọn ọmọ mi ni, òun ṣàdúrà fáwọn ọmọ mi ni, ó ṣàdúrà ni. Òun àtàdó tó ṣìtánjọ máa mọ sàrí ọmọ wọn. Ẹ̀yin ọmọ Ọlọ́run jàre, pt1 àmúbọ̀. Eléyìí lẹ́ti kẹ́ ẹni máa dùn mí tí gbé yín débẹ̀. Lizzy warrior for Elisa, mo máa gbé yín débẹ̀ yányán, mo ṣe máa gbé yín débẹ̀ nsìn èyí rí báyìí, mo ṣe máa gbé yín débẹ̀ ni, mo ṣe fẹ́ gbé yín débẹ̀. Yọ́yọ́yọ́yá, mo ti gbé àwọn Instagram wọlé padà. Welcome on board, guys, welcome back. So let's listen to Fola and Adotoshi Amebo Gistlover. Let's listen to them. Let's listen to them. Mo gbọ́.
Èyí tó ń crush gan wò ó.
Èwo nìyẹn gbọ́dọ̀ fi crush nínú yín? Ẹni tó bá ṣe oríire nínú ayé, ẹni tá a bá dá oríire mọ́, èwo nìyẹn gbọ́dọ̀ fi crush nínú ẹ̀yin olórí burúkú ọmọ? Irọ́ tẹ́ẹ̀lì pa òsì lójú ara yín. Ẹ ti kọ́lé, ẹ ti ra mọ́tò lójú oorun, àmọ́ lójú ayé, ayé yín ti bàjẹ́ beyond repair. Èwo nìyẹn gbọ́dọ̀ fi crush nínú yín? Èwo nínú yín? Mo gbọ́.
Orí tó ń crush gan, wọn kì í ṣe olóòórùn.
Ẹgbẹ́, èwo ni mò ń crush nínú wọn? Èwo nínú àwọn ọmọ ẹrú?